Ẹ mọ̀ káàbọ̀, ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú òwúrọ̀ lákòókò tẹ́ ẹ bá láǹfààní láti máa gbọ́ wa o. Ìròyìn ayọ̀ ni mo mú wá nítorí wípé ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún ní Yorùbá Nation a ó tún máa yọ o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ìròyìn ayọ̀ ti dé o? Bẹ́ẹ̀ ni, ìjọba Nàìjíríà ti gbé 400 delegates dìde lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ní òpin bá dé bá Nàìjíríà o, nítorí pé inú mi kàn máa ń dùn tí bá ti ń rí ìròyìn ayọ̀ tó sọ pé Yorùbá Nation máa gba òmìnira. Inú mi máa ń dùn tí bá ti ń rí ìròyìn ayọ̀ tó ń tọ́ka sí òmìnira wa níwájú báyìí, nítorí wípé mo mọ̀ pé a ti débẹ̀, a dẹ̀ máa lé débẹ̀. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń wò pé olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá wa Professor Banji Akíntóyè, wọn ò ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́ tó, ó yẹ ká da gbogbo ẹ̀rú ni. Irọ́ o. Yorùbá ló ní pé èèyàn kì í fi wàràwùrù rédà lórí ìkọ́, tó túmọ̀ sí pé tá a bá fagídí ṣe é, ó ṣeé ṣe kí ó má padà bọ́ sí i. Ìdí nìyí táwọn bàbá yìí fi ń lo ọgbọ́n àgbà. Ṣẹmọ̀pọ̀ lọ́run fún bàbá wa Professor Banji Akíntóyè ní ọgbọ́n gan débi-débi pé wọ́n fi sùúrù tó gbogbo ẹ̀, wọ́n fi ń yọ gbogbo ẹ̀. Àṣé Ọlọ́run ò padà lẹ́yìn wa, tó túmọ̀ sí wípé òmìnira wa ó ti ń súnmọ́. Bẹ́ẹ̀ ni, òmìnira gbogbo ilẹ̀ Yorùbá ó ti ń súnmọ́, nítorí pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn bàbá wa Professor Banji àti olóyè Adéyẹmọ Ìgbòho ṣà, pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ó fi hàn gàdàgbàgbà pé òmìnira a ti ń gbóòórùn òmìnira, òmìnira ti ń súnmọ́ wa. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó dáa kí èèyàn ní àwọn olórí gidi, nítorí wípé ṣe rí àwọn olórí wa yìí, ìyẹn Professor Banji Akíntóyè àti olóyè Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá o, ikú ò ní pa yín fún wa. A lot of things ni wọ́n ti gbé kalẹ̀ fún wọn láti lè rí i pé wọ́n back up ní Yorùbá Nation. Ṣùgbọ́n torí wípé àwọn bàbá yìí nífẹ̀ẹ́ ará ìlú, wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá bọ́ kó gba òmìnira pátápátá, lọ́sìṣẹ́ ń dúró pé sẹ́ẹ̀ àní mi ò ní ṣe kíni, mi ò ní dẹ̀yìn. Bẹ́ẹ̀ ni o, àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan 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 tó jẹ́ wípé Professor Banji Akíntóyè wọ́n ń gbé. Ẹ wo, ẹ máa bá wa kọ sínú comment section wípé Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation, no going back. Kẹ́dẹ̀ máa jẹ́ kí ẹ máa tag àwọn international community sì kán lè mọ̀ pé a ti ṣetán láti gba òmìnira wa. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, nítorí wípé àìmọye nǹkan tí pé Buratai fi lọ bàbá, tó jẹ́ pé wọ́n tún gbé blank check sílẹ̀ fún lóyè Ìgbòho ṣà pé àní kọ iye tó wù ẹsẹ̀, ó dáa, kọ iye tó fẹ́, apá wọn ká. Ṣùgbọ́n bàbá wo, bàbá ní ọ àtọ̀húnrìnwá ní lásán nìwọ, àtọ̀húnrìnwá lásán nìyẹn, tó túmọ̀ sí pé ọmọ bòròró ni ẹ̀, ọmọ Fúlàní ni ẹ̀, so kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ jẹ́ tuntun fún wọn. Bàbá dúró tán ni pé sẹ́ẹ̀ àní o, mi ò ní gbà, ẹ̀yin àní kẹ́yìn Fúlàní ẹ forí ilẹ̀ bàbá mi sílẹ̀. Ẹ wo o, ọmọ Adéyẹmọ kò ní pa yín, nítorí pé wọ́n fèsì wọn, wọ́n ní ìgboyà tí wọ́n ní pé dandan dandan ẹ máa forí ilẹ̀ wálẹ̀. Débi-débi pé now àwọn ìjọba gan ti ṣe kí ni, àwọn Nigeria government wọ́n ti ní self determination pé wọ́n gbọ́dọ̀ fàyè gbà á, nítorí wípé kò ṣe pé bóyá wọ́n ń tàlúrú o, bí kò ṣe pé ẹ̀tọ́ wa là ń jà fún. Bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ wa òun là ń jà fún, òmìnira wa la fẹ́, a ò fẹ́ nǹkan míì. Àní kẹ́ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú kó lọ lọ́tọ̀ọ̀tọ̀, torí Yorùbá ní máfokò mi dáná, ọjọ́ kan lèèyàn ń kọ́ àti ẹ̀fẹ́ jẹ́ kó tọ́jọ́ kan mọ́ àti bẹ̀rẹ̀ sí ní kọ́. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral, ẹ bá mi like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ lè gbọ́wọ́lé.
Jẹ́ kó lọ viral nílé lóko lọ́nà lẹ́yìn odi pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, wọn ò olóyè Adéyẹmọ Sunday Igboho ṣá, God bless you. Bẹ́ẹ̀ ni, and God bless our father Professor Banji Akintoye. Bẹ́ẹ̀ ni, fún gbogbo òrè tí wọ́n ti ń ṣe fún wa. A kú oríire àwa ọmọ Yorùbá Nation. Once again, I say big congratulations in advance. Ọlọ́run Elédùmarè á gbà pẹ̀lú wa o, á gba ilẹ̀ wa fún wa. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o, thank you God, congratulations in advance. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. God bless Professor Banji Akintoye àti bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. God bless you all. Ẹ̀yin bàbá wa méjèèjì, congratulations to all Yorùbá Nation globally. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òun nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is a task that must be done o, nítorí iṣẹ́ tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni, ọ̀nà tí Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀, òmìnira tí Ọlọ́run pè fún gbogbo ọmọ Yorùbá pátápátá ni. Kò sí ẹ̀dá kan tó gbọ́dọ̀ dá a dúró. Yorùbá Nation, God bless Chief Igboho ṣá, Bàbá Akíntóyè, God bless you. Pẹ̀lú ọgbọ́n àtìmọ̀ àti òye tẹ́ ń lò yìí, Ọlọ́run kò ní pa á fún yín o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní pa yín náà fáwa náà. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, God bless Bàbá Akíntóyè. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà àtìlẹ́yìn odi la fi ń sọ pé Yorùbá Nation òun nìkan ni o. I believe God is in control. Bẹ́ẹ̀ ni, mo gbàgbọ́ pé Ọlọ́run ti wà lójú iṣẹ́, nítorí pé kí ni, Yorùbá Nation òun la fẹ́ o. Yorùbá Nation ni o, no retreat, no surrender, no going back. Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Èyí tí àwọn Fúlàní pa wá ń pakúpa ó ti tó. Èyí tí wọ́n ṣe àwọn ọmọ wa níṣe báṣubàṣu, àwọn ìyá wa, àwọn àbúrò wa obìnrin, ó ti tó. La ṣe ń sọ pé má fòkò mi dànù, àṣemọ́. Ẹ wo gbogbo ẹ̀yin Fúlàní níbikíbi tẹ́ ẹ bá wà, aláàtí sọ àṣemọ́, àṣemọ́. Àwọn àgbà wọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, gbogbo yín ẹ dìde. Ẹ má jẹ́ kó dìgbà tó bá tó pa wá tán kẹ́ ẹ tó lè fọhùn. Ẹ dìde nítorí àsìkò ti tó láti gba òmìnira wa fún wa o. Bẹ́ẹ̀ ni, àsìkò ti tó láti gba òmìnira fún wa. Ọlọ́run á dẹ̀ fún Professor Banji Akíntóyè àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàṣe. La fi sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé o, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.